لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Kò sí èméjì Àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá, ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.
Orúkọ tèmi ni Shamsuddin Muhammad Bashir Adéwálé.
Báwo lẹ̀yin jẹ́ sàlájà?
Ó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ Rukayat Gawat Fans Club.
Gbàtẹ́ gbọ́n pa kó alájà, báwo ló ṣe rí lára yín?
Ẹ rí ọ̀rọ̀ tẹ́ bẹ̀rẹ̀ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ ìyàlẹ́nu, tó dẹ̀ jẹ́ ẹ̀dùn ọkàn fún èmi personally. Mo jí pé kí n lọ kírun, ó ní mo rí miss call rẹpẹtẹ. Even ẹni tí mi expect kó máa pè mí, òun ló pè mí. So bó ṣe pè mí, mo pè padà ní ṣe mo gbọ́ nǹkan tó ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ṣe mo gbọ́ pé Alájà Rukayat pé wọ́n dákẹ́. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi, torí Alájà jẹ́ bí ẹnìkan tí èèyàn lè sọ pé bóyá èèyàn ro ìkan ikú kan 50 years to start. Wàláhì, bẹ́ẹ̀ lọ lára yá. Ìgbà tá a dẹ̀ sọ̀rọ̀ last, mo rò pé ọ̀pọ̀lọpọ̀ náà ló máa rí ní social media ni wọ́n hack WhatsApp number wọn. Mo rí lórí fóònù mi gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ náà ṣe rí. Lẹ́yìn ìgbà yẹn, Alájà tó wá pè mí pé ṣáà ní ṣe orí nǹkan báyìí lórí fóònù ẹ o. Mo ní mo rí tọ̀, àwọn ọmọ ń pa ẹ o, ó ń yà wá lẹ́nu pé kò lè ṣẹlẹ̀. So Alájà dẹ̀ jẹ́ ẹnìkan mo kọ́ ọgbọ́n tó pọ̀ lára Alájà. Àti wà ń sìn, kò ń ṣe ọdún kékeré, kò ń ṣe ọdún kékeré tá a ti wà. Alájà òun fẹ́ ẹni tó bá jẹ́ pé ó jẹ́ gbọ́ yìí sọ yìí. Alájà òun fẹ́ ọ̀rọ̀ tó bá lè sọ lójú ọlọ́rọ̀, má wulẹ̀ dá sọ. Even eléyìí tó bá jẹ́ pé ó wáyé pẹ̀lú Alájà tó bá wọn lójijì, ẹni mọ̀ pé wọ́n wà ní conference call. Alájà àti wọ́n ti gbọ́ tẹnu tiẹ̀ o, wọ́n wá tún pe ọlọ́rọ̀ yẹn. Ìwò dẹ̀ ní mọ̀ pé ẹni yẹn wà online, wọ́n connect papọ̀ ni. So from there, Alájà máa get the fact tó fẹ́ get lórí ọlọ́rọ̀. Alájà jẹ́ ẹni tó simple gidi gan, so simple. N tó bá fẹ́ nínú ayé ni, anything tó fẹ́, àfi tó bá jẹ́ kí Alájà gbọ́ ọ, tó bá jẹ́ kí Alájà Rukayat kan gbọ́, gbogbo ọ̀nà tó máa fi bọ́ sí i òní Alájà náà máa san fún ẹ. Wọ́n jẹ́ ẹni tán rọ̀ lẹ́gbẹ̀ẹ́, kò sígbà tó dé bí àfi tí wọn tó bá bá wọn lé ló ṣẹ́kù. Ó wá dé ilé Alájà, ó wá ní wọn jẹ́ kó wọlé, ta lẹ́ni náà? Even ara surprise tèmi ti ṣe ní àwọn tí wọ́n fẹ́ pè wọ́n ní ìsọfún Alájà, mo kàn pé Alájà ní pé mi ń bọ̀, mo dẹ̀ mú wọn wọlé. Tàdé mọ́ pé ọ̀pọ̀lọpọ̀ olórin àtolórin tí mùsùlùmí ni o, àtolórin fújì ni o, wọ́n ń fàyè gba ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ kéèyàn kàn mú àlejò lọ bá wọn lé just like that. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, Alájà máa ní, "Ṣàmì, kí ló dé? Bá wọn sọ̀rọ̀. Tó bá ti sọ fún wọn, èmi náà mo sọ. Ibi tó bá ti wà, èmi náà mo wà ń bẹ̀." Oore náà pọ̀. Lẹ́nu àná yìí, mo gbọ́rọ̀ kan tẹ́mi gan tó gbọ́ rí lẹ́nu pẹ̀lú ọ̀rọ̀ Alájà. Kí lọ̀rọ̀ náà? Because àwọn fans club, Rukayat Gawat fans club, wọ́n wá ṣe prayer ń bí báyìí lánàá. Ìgbà tí mo délé ni mo gbọ́ tí ìyàwó lé mi gangan tó ń sọ fún mi pé òun gbọ́ nǹkan kan. Ǹjẹ́ kí ni nǹkan náà? Ó ní bàbá yẹn tó ṣẹlẹ̀ sí bàbá yẹn ló sọ. Bàbá ní ìhà tí Alájà gbà kọ sáwọn Jẹ́ ìhà tí ó ń dùn àwọn ọlọ́kàn pẹ̀lú nǹkan táwọn gbọ́ pẹ̀lú alájà yìí. Ǹjẹ́ kí ni ìhà náà? Wọ́n ní alájà lọ sí ìlú náà, bàbá yẹn jẹ́ bí àfa. Alájà wa lọ sí ìlú náà, alájà wa rí obìnrin yẹn lẹ́gbẹ̀ẹ́ títì tí ó rẹ obìnrin yẹn, ó ti jẹ́ ẹni tó ń ṣe bíi Agánnigan.
Agánigan.
Ah, alájà wa rí, alájà wa padà sọ fún bàbá yẹn gbà, kí ló ṣe obìnrin yìí? Bàbá yẹn ló wá sọ fún alájà yìí pé, "Ah, ẹni yìí, nǹkan báyìí báyìí, atẹ́gùn báyìí ló fẹ́ fẹ́ sí o, but àwọn ẹbí ẹ̀ bóyá kò sówó tán máa fi tọ́jú ẹ̀." Alájà bá béèrè lọ́wọ́ bàbá yẹn pé èló ni ó máa tọ́jú obìnrin yẹn. Bàbá yẹn wá sọ ẹsẹ̀kẹsẹ̀, alájà bá kàwó fún bàbá yẹn. Lẹ́yìn ìgbà yẹn, alájà wọn máa ń béèrè pé woman yẹn o, ṣé bàbá yẹn máa rí? Nígbà tí bàbá máa sọ fún alájà, bàbá yẹn sọ fún alájà yìí pé obìnrin yẹn o, kódà kò sí Nàìjíríà mọ́ báyìí sìn, abroad ló wà. Ẹ dákun, ẹni tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹni tó wà lábroad, ṣé àwọn afẹ́ sọ pé èèyàn bẹ́ẹ̀ yẹn ó ń ṣe ẹni dáadáa kọ́ ni nǹkan tó ń ṣe káàkiri àgbáláyé yìí tá a gbọ́ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ yìí tá a gbọ́ tó jẹ́ pé ó jẹ́ oore tán ṣe fọwọ́ ọ̀tún, tọwọ́ òsì ò mọ̀ sí. So alájà ò ń ṣe ẹni tí ó jẹ́ pé ikú wọn kò jẹ́ ẹni tó dùn lọ́kàn. Gbogbo èèyàn ló dùn, ó dùn everybody púpọ̀. Kódà RGFC fans club generally, home and abroad, ó jẹ́ nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa púpọ̀. Ọlọ́run bá láàánú jùlọ kó jọ kó bá fi ọ̀run kẹ́ wọn, kó bá fọ̀run bá ṣàforíjì fún wọn. Gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀ mọ̀ṣẹ̀ àti tí wọ́n mọ̀ mọ̀ṣẹ̀, kọ́lọ́run jọ kó wo tọ́lá tànàbí wa Muhammad, kó bá wa mójú kúrò ńbẹ̀ níbi àṣìṣe wọn. Kọ́lọ́run wa kó wá kẹ́ wọn, kó bá gẹ̀ wọ́n ju bí a ṣe ń ṣàdúrà fún wọn lọ.
Fans club alájà, lẹ́yìn ikú wọn, kí ló máa ṣẹlẹ̀?
A dúpẹ́ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ yìí, RGFC, kò sí nǹkan kan tó ṣe RGFC o. Alájà ló lọ, RGFC ò lọ. Ó bẹ̀rẹ̀ látòrí national missioner wa, àfa wa Abdulhakeem Al-Ilawi. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ lórí ẹ̀ tí gbogbo àwa tí a jẹ́ ọ̀kan gbòógì nínú ẹ̀ náà, táwa náà dẹ̀ ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀ pé alájà ló lọ o, RGFC nǹkan kan ò ṣe RGFC. So RGFC ó dúró gẹ́gẹ́ bó ṣe dúró, tí ó sì dúró, tí ó sì ní jẹ́ kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ojúṣe alájà a lè ṣe bọ́n yẹn ń ṣe lóòótọ́ o, a lè ṣe tó wọn o, but lágbára Ọlọ́run àtìlẹ́yìn Ànábì, ọ̀pọ̀lọpọ̀ ojúṣe wọn àwa náà máa gbìyànjú tá a máa fi ṣe sàárà fún wọn. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe.
Ẹ ṣe akọ̀rẹ́ yẹn.
Ṣe gan.
A kú ọ̀rẹ́. Ọlọ́run á jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́.
Àmín.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, báwo lẹ sì jẹ́ sí Alhaja Rukayat Gawat?
Ṣe rí, àkọ́kọ́, Ọlọ́run bá mi kẹ́ Alhaja Ruka Gawat. Mo lè sọ pé mo jẹ́ personal person sí Alhaja Ruka Gawat.
Ẹ̀nà kò nídìí.
Alhaja Ruka Gawat fẹ́ràn mi, èmi náà dẹ̀ fẹ́ràn ẹ̀. Alhaja Ruka Gawat fẹ́ràn mi, èmi náà fẹ́ràn ẹ̀. Even tí gbogbo ènìyàn bá fẹ́ láti rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n sábà máa ń gba through mi rí Alhaja Ruka Gawat.
Léyìí tó túmọ̀ sí pé ẹ súnmọ́ wọn.
Mo súnmọ́ wọn dáadáa. Kódà tẹ́lẹ̀ mi bá ní pé mo pè Alhaja ó busy, èmi ni wọ́n máa ń rán.
Last moment wọn, ǹjẹ́ láǹfààní láti mọ last moment wọn? Ẹ mọ̀.
Mo láǹfààní láti mọ̀. Ìfún okù ọ̀túnla tí Alhaja máa jáde láyé, mo wà ní Iléṣà níjọ́ yẹn. Ààrẹ wa sọ fún mi pé àwọn pe Alhaja Rukayat Gawat pé kò gbé. Èmi dèrè náà ni mo gbé fóònù, mo dẹ̀ pè wọ́n. Mo ní, "Ah, Alhaja Ruka Gawat, báyìí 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 ìṣẹ̀lẹ̀ náà Ìmọ́tọ́lá ó tẹ̀ mí díẹ̀ ló fà á tí mi fi gbé kọ́ wọn. Ẹ bá mi sọ fún wọn." Tá a fi wá gbọ́ pé ọlọ́jọ́ dé ní ọjọ́ kẹta tí wọ́n kú yẹn, ọjọ́ tí wọ́n kú, ọjọ́ kẹta yẹn. So Alhaja Ruka Gawat, wọ́n so èèyàn rí táyé ń pè wọ́n náà ni wọ́n. Wàláhì sùnmọ́ bí láì lẹ́sìn láì lẹ́sìn, because mo rántí Mo ṣe launch kan láwọn time kan ní Ọ̀ṣun State. Alhaja Rukayat Gawat, yàtọ̀ sí pé ó epo sọ́kọ̀, òun ni the first person, ẹni tó kọ́kọ́ ṣe kíni, tó kọ́kọ́ launch album. Ìyẹn wá kéré. Recently yìí, last ọ̀rọ̀ tí mi àti wọn jọ sọ ni pé Ìmọ̀tọ́lá, tí Ọlọ́run bá ń bẹ tí ń jí Ọlọ́run, Hajj 2025 yìí, àjọmáṣe ni. Hajj 2025 yìí, Ìmọ̀tọ́lá, àjọmáṣe ni. Bọ̀ ṣe mọ̀ pé ẹ̀dá máa ń ro tiẹ̀, Ọlọ́run náà máa ń ṣe kíni, Ọlọ́run náà máa ń ro tiẹ̀. So mo gbà pé gbogbo yẹn náà, Ọlọ́run á bá mi kà kúnnú òṣùwọ̀n dáadáa Alájà wa Rukayat Gawat.
Orúkọ yín lẹ́ẹ̀kan sà.
Orúkọ mi ni Onísùúrù Ìmọ̀tọ́lá.
Ọkọ̀ abẹ́rẹ́ kù.